Kọ̀ọ̀lá. Ìdí tí mo fi ń dúpẹ́ fún Ọlọ́run ọba ní gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́ kí Ramadan wọlé. Àwọn kan wà nínú wa tó ń bá wa bẹ lọ́hùn kí Ramadan kó wọlé o tí ò bá wọn láyé. Ọlọ́run, kí ni mo á ṣe fún ẹ tó jẹ́ kí Ramadan kó bá mi láyé? A tún wá ń gbà wẹ̀ yẹn lọ, à ń kọrin wípé kan bá wa palẹ̀mọ́ fàlejò tó fẹ́ wọlé. A ní tó bá ń bọ̀ wá bíi kó má wọlé. A tún ní tó bá wọlé tán bíi kó má jáde ní mọ́ríyá bá bí kàyà Ramadan. Àwọn kan bá wa kọrin yẹn nígbà táwọn ẹ̀ ń gbẹ́sẹ̀ lọ tó fẹ́ di mẹ́wàá, wọ́n bá jásẹ̀ lọ bọ́lọ̀ wọn bá wọn ìlàyé. A tún wá kọrin pé nígbà tó tún dé mẹ́wàá àkọ́kọ́, a ní àkọ́kọ́ Ramadan ìkẹyìn ìgẹ́ni láwa tó bá láyé tá ò tí ì sí nínú sàárè lọ́bọ́lọ́wọ́n ọba. A tún ní àárín Ramadan àforíjì ni. Àwa ń kọrin wípé àwọn kan tún wá wà, wọ́n bá wọn kẹlẹ́ kejì yẹn, Ọlọ́run ò jẹ́ kí kẹta ó bá wọn láyé. Ṣẹ̀wárí ìgbẹ̀yìn Ramadan ta ló ń ṣẹrú dọmọ kò bá wọn láyé. Ọlọ́run a dúpẹ́ tó jẹ́ kí Ramadan kó bá a láyé o, tó tún jẹ́ àrẹ́yìn Ramadan yìí a dúpẹ́. A máa dúpẹ́ fún ẹ ọba àná, ọba èní, ọba títí láéláé, ọba tí ó máa bẹ, ọba tó ti ń bẹ kí bẹbẹ ó tó máa bẹ, àìní bẹ mọ́ ọwọ́ ẹ ló wà ó. Ìlàyé adúpẹ́ àtúnṣe Ramadan tán, ó jẹ́ kí tunu ààwẹ̀ kó bá wa láyé, mo dúpẹ́ o. Àwa ń kíra àpẹ́ báríkà dé sáńlá, àkú ọdún o, báríkà dé sá, báríkà dé sá. Bàbá mi, ẹ ṣé àdúpẹ́, ẹ̀dẹ̀kú àfọmọnìyàn ṣe. Debbie, ó ṣé mo dúpẹ́, pretty baby, sexy baby, wàá máa ga sí ni. Torí ìrìn àjò láwa yìí o, kórìjà kórè délé, àmì ìrìn àjò láwa yìí o, kórìjà kórè délé. Ojú ọ̀la pé alájà Málíkì ọmọ wù mí, ìrìn àjò láwa yìí o, kórìjà kórè délé, àmì ìrìn àjò láwa yìí o, kórìjà kórè délé. Bàdìgẹ́ àbúrò Kàpítẹ́ Túndé, ẹ ṣé àdúpẹ́, ẹ kú ìnáwó. Bàdìgẹ́ àbúrò Kàpítẹ́, ẹ ṣé àdúpẹ́. Bàdìgẹ́ àwòtán alájà Bálíkì, Bálíkì alága, àbúrò Kàpítẹ́, ẹ ṣé àdúpẹ́. Òkè ọmọ ìyá dùn ní Bálíkì. Ọmọ ìyá dùn ní o, kíkú má pa, kíkú má pọ̀ mọ́ ìyá mi, ọmọ ìyá dùn ní. Ọlámilékan àti ìyàwó wọn, ọmọ wù mí, ọmọ Ìkẹ́nẹ́ Eréke, Ìbàdàn níyàwó, ọkọ wa jẹ́ Ìkẹ́nẹ́, Ìkẹ́nẹ́ ṣọkọ Ìbàdàn. Ìjẹ̀bú lọ́kọ, Ìbàdàn níyàwó, Ìkẹ́nẹ́ ṣọkọ Ìbàdàn, Ìjẹ̀bú ṣọkọ Ìbàdàn. Ìbàdàn májàmájà tó fi ká wájú lẹ́rú, látolúyọ̀lé tó fi dópò mọ̀ọ́ṣọ́. Ìlú Òjó, ìlú Ògúnmọ́lá, ìlú Olódò ògbó kẹ̀ríkẹ̀rí. Ìbàdàn ó ṣe gbé bẹ̀ ń májàmájà tó ká wájú lẹ́rú, Ìjẹ̀bú ṣọkọ Ìbàdàn. Ọlámilékan.
So òkè níjẹ̀bú ẹ̀wẹ̀ so, níjẹ̀bú ẹ̀wẹ̀ so, lábìlẹ̀ kan níjẹ̀bú ẹ̀wẹ̀ so, Níjẹ̀bú ẹ̀wẹ̀ so, Mọ́súrà níjẹ̀bú ẹ̀wẹ̀ so. Ọpẹ́ Olúwa, ọmọ ìyá ni wọ́n, ọpẹ́ mi, àbúrò captain Aláàjì Ọlámilékan, mami ojú ọlápẹ́, aya bàbá mi captain, ìbànújẹ́ ní ìfilẹ̀ ẹ̀ ṣe gbogbo láéláé. Ọpẹ́ Olúwa, ọ̀rẹ́ ọmọ alájà Abẹ́lẹ́kẹ́, ìbànújẹ́ ní ìwọlé ẹ̀. Ọmọ ìyá dùn níṣẹ́, wàláì, ọmọ ìyá dùn ní o. Kíkú má pa, kíkú má pọ̀ mọ́ ìyá mi, ọmọ ìyá dùn ní. Dámì, ẹ ṣe àdúgbẹ́, mami ojú ọ̀làgbé. Aya dáadáa, aya bí ìyá lọ́dẹ̀dẹ̀ bàbá mi captain.